Iṣẹ́ ọdẹ ni mò ń ṣe, mi ò kì í ṣe olè o. Ẹ ṣèwádìí ohun gbogbo dájúdájú. Ẹ lọ post mi sí Facebook, sí gbogbo Nàìjíríà. Ìyà yẹn ṣá jẹ mí gan. Ah, mo bẹ lọ́hùn kú, mi ò rí kú. Orúkọ mi ni Ṣọláńkẹ́ Mutiu, tí mò ń gbé ní Eléwéran, Abẹ́òkúta, Ogun State. Iṣẹ́ mẹkáníìkì ni mò ń ṣe, mo dẹ̀ fi iṣẹ́ ọdẹ pawọ́dà. Èmi ni wọ́n parọ́ mọ́ wípé mo jalè, tí wọ́n post mi kiri gbogbo ayélujára. Mi ò kí ń ṣolè o, mi ò kí ń ṣolè o. Bó ṣe ṣẹlẹ̀ rèé o. On the 16 August, òun ni mò ń bọ̀ láti ibi iṣẹ́ ni. Ìgbà tí mo dé Eléwéran tí mo yà wọlé tí mo ń bọ̀ ní ọ̀nà ilé ọ̀dọ̀ mi, main road ni mò ń bọ̀, mi ò yà wọnú street kankan, ni mo rí àwọn ọlọ́dẹ tó tanná tó ń dá mi dúró pé kí n stop, kí n stop, kí n stop. Mo dẹ̀ rò pé àfi kí n stop. Mo dúró sójú títì ń bẹ̀. Lọ́dẹ̀ ń bi mí léèrè pé ibo ni mo ti ń bọ̀. Mo níbi iṣẹ́ ni mo ti ń bọ̀, camp ni mo ti ń bọ̀. Wọ́n ní camp mo ti ń bọ̀. Wọ́n ní ṣé nídàá ìlú yẹ kí n kó ní ibi iṣẹ́. Mo sọ fún wọn wípé ọlọ́dẹ ni mí, hunter ọlọ́dẹ ìbílẹ̀ ni, kò sígbà tí mi ò lè rìn. Mo sọ pé ẹ ṣáà rí uniform ní ọrùn mi. Ọ̀nà wọn rí ọ̀nà ID card mi ńkọ́? Mo dẹ̀ tọwọ́ bọnú báàgì mi, mo ní, "Yes sir, ID card mi ní eléyìí o." Wọ́n wá ń sọ fún mi pé ìbọn tí mo mú dání, ṣé ìbọn tí ọlọ́dẹ máa ń lò ní eléyìí? Mo wá ń sọ fún wọn wípé ah, òótọ́ ni, ìbọn gúngùn ní kọ́lọ́dẹ máa lò lóòótọ́, but ibi tí mo ti oko ọdẹ kọ́ ni mò ń lọ, ẹran ìgbẹ́ kọ́ ni mo fẹ́ lọ pa, ìta là ń ṣọ́ lóru. Ibi tá a dẹ̀ ń ṣọ́ yẹn, àwọn olè pọ̀ ńbẹ̀ yẹn, débi pé ìbọn gígùn yẹn máa ń ṣe àkóbá fún wa. That's why tí mo ṣe cut ẹ̀. Wọ́n lè sọ fún mi pé kí má ba àwọn sọ yẹn kinní kan. Mo níbi tí mo ti ń bọ̀, ẹ lọ ṣèwádìí ńbẹ̀. Àwọn mẹ́ta la wà ńbẹ̀, èmi àtàwọn so-safe méjì, èmi ni mo jẹ́ backup fún wọn. Mo ní ẹ lọ síbẹ̀, ẹ lọ kẹ́ lọ béèrè, wọ́n á sọ̀gbà tí mo kó ńbẹ̀ fún yín. Àti wípé ilé tí mò ń lọ, ọ̀nà ilé mi náà lílé tí mo kọ́lé sí. Mo ní terminal ni mo fẹ́ lọ yọ, òjò tó fẹ́ rọ̀ yìí, ìta ni mo ti ń ṣàjì terminal yẹn. Mo ní terminal ni mo fẹ́ lọ yọ, ẹ lè tẹ̀lé mi dé ibẹ̀. Tẹ́bà tí bá nǹkan tí mo sọ bẹ́ẹ̀, nǹkan tó wà mí kẹ́ ẹ ṣe fún mi. Mo tún wá bi wọ́n léèrè pé kí ló ṣẹlẹ̀ gangan tí ẹ fi dá mi dúró. Wọ́n wá ń sọ fún mi pé àwọn olè kan ṣẹ̀ jalè kọjá, pé àwọn mẹ́rin ọwọ́ṣọ black, ipò wọn ti lé wọn sá lọ, ipò gbé ọjí generator gbé. Wọ́n ṣáà sọ fún mi pé kí má bá wọn sọ nǹkan kan o, àwọn ti pọ̀ ọlọ́pàá o, tọlọ́pàá bá dé kí má bá ọlọ́pàá sọ nǹkan tí mò ń sọ yẹn o. Mo dẹ̀ dúró. Ìgbà táwọn ọlọ́pàá dé, mo dẹ̀ explain fún wọn. Ọlọ́pàá yẹn ní kí má bá wọn sọ nǹkan kan, kí mo bọ́ wọn mi wá. Mo dẹ̀ mo bọ́ fún wọn. Wọ́n tọwọ́ bá àpò mi, wọ́n kó gbogbo nǹkan tó wà lápò mi, wọ́n mú ID card mi, wọ́n gba uniform mi. Wọ́n ní kí ká máa lọ station. Mo dẹ̀ tẹ̀lé wọn lọ, mi bá wọn sọ wọn kan, mi bá wọn lágídí, mi bá wọn jà, ṣá tẹ̀lé wọn lọ pé àṣìbárígbélẹ̀ mú mi lọ, àdúgbò náà sì ni. Àgbà tí mo dé Arẹ́gbẹ́, ọ̀ṣà ìgbà tílẹ̀ mọ́, tí DPO tó ṣe ẹ̀rí sún mu iṣẹ́ ní ọjọ́ yẹn gangan, tó ń béèrè lọ́wọ́ wọn wípé kí ni ẹni yìí ṣe lọ́nà amúrọ̀bà ni, ọ̀nà amúrọ̀bà. Wọ́n ní kí ló jí? Wọ́n ṣe wà lọ gbé generator kan wá. Nígbà tó mú mi ní òru, wọ́n gbé ọlọ́pàá tó wá mú mi kò béèrè pé generator tó lè fẹ́ jí gbé dá o. Ìgbà tílẹ̀ wá mọ́, òun ni wọ́n ṣe lọ gbé generator wá, pé generator tó ń wọlé yẹn fẹ́ jí gbé lélẹ̀. Èmi ò dẹ̀ kí n ṣe olè, mi jí generator gbé, ọba àwọn kan lọ́wọ́ mi, mi ìyàwó nu street, main road ni mo wà. Ló dẹ̀ fi di wípé mo lọ́jọ́ 3 ní Arẹ́gbẹ́ yẹn. Ìgbà tó díjọ́ kẹta tán landlord dé, àwọn landlord community dé, tán sọ pé ẹni yóò kí n ṣólè, ọ kò yí nǹkan báyìí kò ṣe rí, kò ń ṣólè ní ọ yóò pé àfikún ọ̀dẹ̀ tó gbé mi lọ sí CID o. Ìgbà tí mo tún gbé CID, ọdún jú mi sínú German cell. Àjọ tó ti bí mi sáyé mi ìsún cell. Ìyá yẹn ṣá jẹ mí gan. Ah, mo bẹ lọ́hùn kú, mi ò rí kú. Wọ́n gbé mi wálé.
Wọ́n tún handcuff mi wọ inú ibi tí mo kọ́lé sí, inú àdó handcuff mi wọ bẹ̀. Wọ́n ṣàṣe gbogbo ilé, wọ́n bá wọn kan, wọ́n gbé mi lọ bí tí mo ti ṣiṣẹ́. Wọ́n tún handcuff mi lọ síbẹ̀ náà ni. Ẹni tí mo ń ṣiṣẹ́ sọ pé, "Ah, ọ̀dọ̀ òun ni mo ti ń ṣiṣẹ́ o." Ìgbà tí ẹ̀dẹ̀ ti rí bẹ́ẹ̀ tó dẹ̀ kọ́ dẹ̀ rò pé ẹni yóò ń ṣe olè o, kíní kan ṣe lọ́ tó lọ tì mí mọ́ cell padà. Ìgbà tó dẹ̀ yà ọ̀wọ́n, mo ṣá lọ́sẹ̀ kan ní Eléwé ìran yẹn. Ìgbà tó ń CID bẹ̀rẹ̀ iṣẹ́, tó rí pé mi ò kì í ṣe nǹkan tó fi lọ̀ mí, mi ò kì í ṣe. Wọ́n bẹ̀rẹ̀ investigation, wọ́n ṣe investigation, wọ́n rí pé mi ò mọ̀ ọkàn pa ẹ̀. Wọ́n dẹ̀ fi mí lẹ́pẹ̀ kí n máa lọ. Mo ti kó Eléwé ìran, ó ti tó bí ọ̀sẹ̀, ó ti lé lọ́sẹ̀ kan ni àǹtí mi kọ́ pè mí ní àárọ̀ ọjọ́ kan pé, "Hello, Mutiu, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ọ̀wọ́n rí ẹ ní Facebook tó yá ìtọ́ send ẹ pé gbòlógbò adigunjalè ní ẹ, kinní kan." Mo ní èmi mo náà send mi kẹ̀ tàbí kú kí lélẹ́yìí ọ́. Òun lẹ́nìkan náà tó bá sáré wá ládùúgbò mi tó tún gbé fóònù wá bá mi pé kí n wo mi. Oríṣiríṣi ọ̀nà bẹ̀rẹ̀ sí ní pé mi, àwọn rí mi Facebook o, wọ́n ní gbòlógbò lè ní mi o, kinní kan gbá kan. Ẹ pé àrí iṣẹ́ ọdẹ ni mò ń ṣe, mi ò kì í ṣolè o. Àdẹ̀ṣe kò sí ni ẹ̀hún. Gbogbo ẹ̀kọ́ tẹ mo kàn tẹ wà frustrate lẹ́gbẹ̀ẹ́ gbogbo ẹ̀sùn mi pátápátá pátápátá pátá. Mo fi rò pé kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe mọ́, ikú kúkú yá jẹ́sìn lọ. Ìpé gbà tí bá para mi, àwọn ọmọ Nàìjíríà rí wípé àwọn ọlọ́pàá ló pa mí o, nítorí ẹ ṣèwádìí ohun gbogbo dájúdájú. Ẹ lọ post mi sí Facebook sí gbogbo Nàìjíríà. Gbogbo ohun tí mò ń bá ṣiṣẹ́ ṣe ló ń block nọ́mbà mi. Tí máa ń pè báyọ̀ máa block nọ́mbà mi. Wọ́n lómi àrí mi gan ṣe ló máa sá fún mi. Máa pé kí ni mo fẹ́ ṣe báyìí? Àbíkú kí lè lé ìtorí Ọlọ́run, mi ò lè jáde ńlé. Gbogbo ohun tó ń fún mi tọwọ́ kọ́bọ̀ tí ló bẹ̀rẹ̀ sí ń sá fún mi, àánú lè ń bọ̀, ó lè ń bọ̀ lórí nǹkan tí mi ò ṣe.
Well, I can't readily remember what particular press release you're talking about, but you can also tell the guy, the person that was released, to come to the office of the PR to make a formal complaint.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.